Tó ẹ̀yin ènìyàn wa, a kú bójọjọ́ ti rí káàkiri tìbútòrò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti káàkiri àgbáyé àti káàkiri ibikíbi tẹ́ bá wà lónìí tọ́wọ́jẹ́ ètò yìí bá ti ń bá yín. A kí yín pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba tó dá ayé òun ọ̀run, ọba tó gbọ́ngbọ́n tí ò fara ti nǹkan kan, ọba ìkú àìdíbàjẹ́, alásọtẹ́lẹ̀ ohun gbogbo, ọba ajíkọjọ́ kúdà. Ìbà rẹ o, Elédùmarè, ìwọ ọlọ́ba àjíkẹ́, ọba fẹ́nifẹ́re, ọba àjùwàpẹ́ agbẹnimọ́dẹ̀yàn fúnni mọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbàrà àdúgbò abọ́gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nínú ọ̀fìn. Ìbà ìbà dá gbọ́ngbọ́n bàbá kókó èrò àkàtàpá bàbá lóṣùn aṣọ 16 báyìí lásọ sàpàná ọ̀kan ní yémiyémi gbé kí ọgọgọ rúmọrúmọ parimọ́ àgún olókìkí òru. Ìbà lọ́wọ́ yín àti dìímùjẹ èèyàn iná lájẹrun òru àjẹdọ̀ èèyàn mọ́bì àtòrò òrò jẹ fún ọ̀gá lanta. Ìbà yín o, ìbà àwọn arúgbó aṣọ mọ́balẹ̀ láàlú dọ́ọ̀rẹ́ èṣù aláàlú abámbá ó dọwọ́ rẹ o, mọ́ da ọ̀rọ̀ wa rú o. Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá pátá, àwọn ọ̀tá fàsókè yìí ló borí. Àwọn agbésùmọ̀mí, àwọn tí wọ́n forí ilẹ̀ bàbá wa jòkó tí wọ́n sì fẹ́ máa jà wá lógun lábẹ́lẹ̀, jẹ́ kí ilẹ̀ Yorùbá gbóná mọ́rú ẹni bẹ́ẹ̀, bá a fojú wọn léde ní káṣírí wọn tú ní kíákíá. Ọ̀gẹ́rẹ́ ilẹ̀ ó dọwọ́ rẹ. Wọ́n ní bẹ́ẹ̀ kò ló bá júbalẹ̀ ilẹ̀ ó sì lanu. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ ní ilẹ̀ máa gbà. Àbá tálágẹmọ bá dá lórí ilẹ̀ lòsà òkè ó gbà. Gbogbo tá a bá wí lónìí kárọ̀ ọ̀rọ̀ mọ́. Ilẹ̀ mọ́jà ṣe ọ̀tẹ̀ mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ́jẹ́gun ayé ogun alẹ́sẹ̀ mọ́jà jìsọ́fẹ́ àwọn àgbàlagbà. Aṣọ ọ̀ka ènìyàn mọ́jà tẹ̀ ẹni tá ṣẹ̀ tá bẹ̀ tí ò ní gbà. Elédùmarè ó dọwọ́ rẹ, ó dọwọ́ rẹ, ó dọwọ́ rẹ, mọ́jà sílẹ̀ tẹ́ o. Mọ́jẹ́gun ayé ogun alẹ́sẹ̀ mọ́jà bárò ẹni bẹ́ẹ̀ tó. Tó akú ọ̀rọ̀ lù ẹ̀yin ènìyàn mi, ẹ rí bójọjọ́ ti rí káàkiri. Tẹ́ ẹ bá wò ó, a mú fọ́nrán kan wá fún yín lánàá, ṣèjẹta ni àbánà, níbi tá a ti gbé ìrìn àjò tó lóye ń rìn lọ́wọ́ nínú ìgbẹ́, inú ìgbẹ́ kìjikìji tá à ń pè ní Old Ọ̀yọ́ National Park. Ìjọba ló ní ilẹ̀ ibẹ̀, federal government ló ní, ṣùgbọ́n àwọn ọmọ tí àwọn ẹ̀yà tí ń lórí ilẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ bó ṣe jẹ́ tìjọba yẹn, àwọn Aláàfin Ọ̀yọ́ wọn ò tẹ́rú tí lọ́bẹ̀ pélé bàbá mi rèé jẹ́ lọ́bẹ̀. Ọ federal government kó gòdògòdò síta báyìí ni ní very big gate tó ṣe síbẹ̀ yẹn lè wọlé. Tẹ́ ẹ̀ bá gbàwé wá látọ̀yọ́ níbi tí sẹ́ńtà wọn wà, ẹ̀ lè wọbẹ̀. Ṣùgbọ́n àwọn agbésùnmọ̀mí ń gbébẹ̀, ká kọ́lé síbẹ̀, wọ́n sì ń bímọ síbẹ̀. Ìjọba ò sì rí tiwọn rò nítorí pé àwọn àṣẹmọlù ni wọ́n, ìjọba ló ní wọ́n. Ní tí mú gbogbo a máa pariwo rèé tá a fẹ́ ń pariwo tí ò yí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá. Olóyè Sunday Igboho wá fira rẹ̀ lẹ̀ pé ilẹ̀ bàbá tòun, òun ò ní lajú ńlẹ̀ sẹ́ẹ̀ kí wọ́n tó káwọn aràn lẹ́rú. Ìwọ́n á jà fitafita. Ṣùgbọ́n bàtà máa rà àwọn Yorùbá kan, wọ́n wà máa jáde, wọ́n máa halẹ̀. Fíìmù ní í ṣe, tíátà ní, ó ti di Ọdúnladé Adékọ́lá àbí Ibrahim Chatta. Wọ́n fi Sunday Igboho wé Ibrahim Chatta, wọ́n fi wé Ọdúnladé Adékọ́lá, wọ́n fi wé Sanyẹ̀rì, oríṣiríṣi nǹkan tó jọmọ́ tíátà náà fi olóyè Sunday Igboho wé. Ìyẹn ò dùn wá. Bàbá kan báyìí náà wọṣọ funfun, wọ́n ń gbè lẹ́yìn olóyè Gani Adams. Ìtọ́ dùn mí ni pé Yorùbá bàbá Gani Adams ò kún tó, ìgbọ́ Yorùbá wọn ò tó. Àwọn tí wọ́n sọ pé wọ́n ṣe Yorùbá, ó dára pé àwọn ẹni yẹn ò parọ́. Tó bá jẹ́ pé bàbá bá gbọ́ Yorùbá dáadáa ní níbi tá a kì wọ́n, tá a sà wọ́n dé, Ó yẹ káwọn náà fọ̀n gbalẹ̀. Even tẹ́ ẹ̀ bá tiẹ̀ ní jáde pé ẹ fẹ́ lọ jà, kì í ṣe dandan ní kéèyàn ó jà fún Yorùbá. It's not by force. Kò sí ẹni tó rí rẹ́pẹ́ ńlẹ̀ Yorùbá tí ó force ẹnìkan láti lọ jà fún ìran Yorùbá. Ẹni tó rí rẹ́ bá pé ò ní force yín láéláé. Kò sẹ́ni tó rí rẹ́ pé tí ó dán wò. Ṣùgbọ́n ẹni orí rẹ́ bá pé yóò mọ̀ pé ilẹ̀ bàbá tòun kò gbọdọ̀ bọ́ sọ́wọ́ àwọn àjèjì. Òun ló gbérú olóyè Sunday Igboho jáde. Tá a bá wá rẹ́ni tí ó lè jà tó lóun ò fẹ́ jà, ẹ má nílẹ̀rú ẹni bẹ́ẹ̀ lára. Ẹ jẹ́ kẹ́ni bẹ́ẹ̀ jókòó àmọ́ nítorí tí ò fi jà. Ìtorí ẹ̀ lèmi fi sọ̀rọ̀ lọ́bẹ̀ pé ẹ Gani Adams, wọ́n gbọ́dọ̀ gbé máa wọ́n gbọ́dọ̀ lọ kojú àwọn Fúlàní. Kò sí nǹkan tó kàn mí. Ẹ̀yin ilẹ̀ mọ̀ntẹ́ ilé fi Gani Adams ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Jẹ́jẹ́ rẹ̀ lójókòó sínú ilé rẹ̀ tẹ́ fi pè tẹ́ fi gbélé lọ́wọ́. Jẹ́jẹ́ lójókòó, ẹ̀yin lẹ́ fi lọ. Kò wá bá yín pòun fẹ́ jẹ ààrẹ, ẹ̀yin lẹ́ fi jẹ ààrẹ. So ìdí nìyí láti máa drag àwọn èèyàn sórí nǹkan kò mú common sense dání lọ́dọ̀ tèmi, kò mú dání rárá. Ẹ fọlóyè Gani Adams sílẹ̀, ẹ jẹ́ kálàáfíà ọjọba nú ayé wọn. Ẹ yé ju ìdàrọ́ lu ẹni lẹ́ni. Tó bá wù yóò jà, bí ó sì wù kó má jà. Ọ̀nà méjì ló pín sí. Ìwọ tó ń ju ìdàrọ́ lu olóyè Gani Adams, kí ló tí wọn náà kẹrù kọ́ bójú ọjà kí wọn náà lọ́jà? Ṣé kìí ṣe ilẹ̀ bàbá títí ẹni? Gbogbo kí ni lè káàrò, ṣùgbọ́n láti wá jókòó síbì kan mọ wá ju ìdàrọ́ làwọn tí ń lọ ń jà tí wọ́n volunteer ara wọn. Ibi tá a ti ní jókòó gbọ́ ọ̀rọ̀ ara wa yé nìyẹn. Àní gbọ́rọ̀ ara wa yé láàrin yẹn tọ́ra àní gbà kẹ́ ẹ máa fẹ́ bí lọ àwọn tí wọ́n volunteer ara wọn pé àníṣe ilẹ̀ bàbá wa ò ní dilẹ̀ àjèjì, àní gbà. So ọ̀tá tí ń bá olóyè fà náà ní bá Gani Adams fà á. Àwọn ọ̀tá yẹn, àwọn làwọn wá ń bá wí lónìí olórí orí wọn ò pé, tí ń jáde tí ń bú Gani Adams pé kò lójú ogun, títún wá ń bú olóyè Sunday Igboho pé ó lójú ogun, tíátà ní lọ́n ṣe ń bẹ̀. Ṣe é ti rí pé èèyàn kan náà ní ń dá àwọn sẹ́yìn wò, àwọn ọ̀ràn kan ní ń dán wò. Ẹ máa bú Gani Adams pé kò lójú ogun, ẹ tún bú Sunday Igboho pé ìlọ ṣe tíátà lójú ogun. Kí lẹ́yìn fẹ́ dà fúnlẹ̀ Yorùbá? Àwọn tí mò ń dọ́gbọ́n sọ̀rọ̀ wọn fún yín nìyí tẹ́ ẹ mọ̀. Ẹ wádìí wọn dáadáa, àṣàwọ̀ ni wọ́n láàrin wa. Àṣàwọ̀ ni wọ́n láàrin wa. Tipẹ́tipẹ́ sì ló ti bẹ́ ló ti wọ́n ti wà nílẹ̀ Yorùbá. Báwọn kan bá ń lọ wájú, wọ́n máa pé tíwájú tán lọ wọn pé kò dáa. Bàbá rẹ̀ ni tí ń lẹ́yìn, wọ́n ní ọ̀rí ẹ̀yìn ní fi rìn. Bọ́lọ̀ ṣe dá wọn nu ní Yorùbá ṣe máa ń kọ́ lórí pé àwọn kan ló sọ pé Adégún, àwọn kan náà sọ pé Adé Ògún. Ṣe ti rí, ẹ ti rí èdè Yorùbá bó ṣe rí nínú ìrìn àjò táwọn olóyè rìn lẹ́nujọ́ mẹ́ta yìí? Inú mi dùn. Mr Wisdom wá wá, wọ́n ṣàlàyé, wọ́n yànnàná gbogbo ìrìn àjò tán rìn nínú gbẹ́. Gbogbo wọn ti fẹ́, wọ́n ti gbé àwọn olóyè. Tẹ́ bá tẹ̀lé caption yẹn, ẹ̀ máa rẹ́rìn ni. Wọ́n ti gbé olóyè Sunday Igboho pamọ́, àwọn ọwọ́ àwọn bá ti tẹ̀. Tẹ́ bá rí, ẹ̀ máa rẹ́rìn ni. Tá bá ti wá sọ pé ẹran ní orí ó kan nípa síbi ìtìgbín wá ni ìgbín àbándìtì tó lóye lè lọ́mìkàló. Ẹ má jà sọ̀rọ̀ jù kó má dàgbà pé à ń ṣàpọ́nlé nǹkan kan. Olóyè, ẹ mọ irú èèyàn tó lóye jẹ́ ní kẹ́ máa fi irú bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ ẹ̀jẹ̀ tí ń rìn lára olóyè, ẹ̀jẹ̀ Yorùbá ni original. Tábà ní original, olóyè Sunday Igboho ní ń jẹ́ bẹ́ẹ̀. Kò ní padà ló sọ̀hún àfi tó bá rẹ́yìn ogun bó ti rí nù. Mr Wisdom àgbọn wọlé sí ẹ gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu wọn níbi tí wọ́n adé mi ní jẹ́ kó gùn jù torí fídíò wọn gùn gan, ṣùgbọ́n wọn bá tó nítumọ̀ ńbẹ̀ tí mo fẹ́ kẹ́ gbọ́, ẹ kàn rọra gbọ́ lérèfé kankan fi ṣàlàyé tí wọ́n bá lọ tí wọ́n bá bọ̀.
Síbò ló ṣe ṣẹlẹ̀? À ń bọ̀ láti Ìgbẹ́tì, àwọn ọdúngbò reserve. Ìgbà tá a débẹ̀ la bá àwọn ọmọ méjì ọkùnrin. Àwọn ọmọ tá à ń sọ yìí, ìkan bóyá bíi 24, ìkan bíi 19 years. Àwọn ọmọ yìí ni wọ́n yin barrel.
Bí wọ́n ṣe rí wa, wọ́n sáré wọnú igbó, asáré park wípé kí ló dé tí wọ́n fi sáré wọnú igbó? Nítorí agbede tá a ti rí wọn ní reserve yìí, mọ́tò ò lè rìn bẹ̀, ó jìnnà. Ẹni tó bá mọ láti Ìsẹ́yìn wá sí ọ̀nà Ìgbòho ń bì yìí, ẹ ti mọ̀ wípé ọ̀nà yẹn kì í ṣe mọ́tò tó lè pàdé mọ́tò anyhow. Àwa pàdé àwọn ọmọ ìbí wọ́n ṣe rí wa, wọ́n sá wọnú igbó, akànsáré park ni girigiri wípé bo ni wọ́n ń sá lọ. Táwọn èèyàn lé wọn ni wọ́n yìnbọn pàù. Ẹni tó kó tó sáré wọbẹ̀ níbọn yẹn bá ìbọn yẹn, cartridge yẹn, ìbọn yẹn AA ní bíi 34 àbí 35 ló mọ́ wà ń bẹ̀, bíi mẹ́fà ó wọ̀ lẹ́sẹ̀. Àwọn tí torí tí ìbọn yẹn bá yẹ àwọn ìbọn bọ́ọ̀lì yẹn ló máa fọ́n. So ó gbà àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n ó mọ̀ àwọn àṣà àbílẹ̀ wa kò jẹ́ kí tẹlomi wọlé, ṣùgbọ́n ó lójú tí tẹlomi bá bì, ṣùgbọ́n tí tẹni tó bá yẹn ó bá lẹ́sẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni àwọn agbófinró tí ń bẹ nínú wa àtàwọn tí wọ́n ní first aid ni wọ́n sáré dé, la sáré gbé padà sí títì. Wọ́n sáré dé, ó sì mọ̀ Ìgbòho láwà, ìlú òkè láwà, gbogbo àwọn nǹkan Yorùbá, wọ́n sáré jáwé ewé ni wọ́n ń pe àwọn ọta yẹn jáde níbẹ̀. Wọ́n yọ ọta méjì kúrò níbi kan báyìí, wọ́n yọ kan kúrò níbi gìgísẹ̀ báyìí. Ìgbà tí wọ́n yọ ọ́ tán làwọn.
Àlàyé yẹn lẹ ti gbọ́ yẹn. Ìtí mo wá fẹ́ fàyọ nínú fídíò yẹn kí n sọ fún yín lénìí. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí, ìjọba orílẹ̀-èdè yìí wọn kò kù gan. Àwọn kankan bẹ tó ti ṣẹlẹ̀ látijọ́ tó jẹ́ pé àwọn èèyàn ṣẹ́kọ̀bù tí wọ́n ti gbàgbé pé tí ó padà dálẹ̀ òun ní. Níjọ́ kìíní àná, ńgbà táwa wà ní school, ó ní proverb kan tá a máa ń kọ fúnra wa, àwa tá a ṣe practice ńgbà yẹn láàrin ara wa, tá a máa ń ṣe quiz láàrin ara wa, a máa ń lò ó. A máa sọ pé a wasted youth is a problematic old age and society in stagnation. Ẹ jẹ́ tó òyìnbó yẹn sọ: a wasted youth is a problematic old age and society in stagnation. Ìjọba ló bà ayé ìlú yìí jẹ́, bọ̀ ìjọba ò ní gbà. Èmi tá a bá sọ̀rọ̀ ìjọba, kì í ṣe bàbá Bọ́lá Ahmed Tinubu là ń bá wí o. À ń sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe gbé ìhà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó kọ sáwọn ọ̀dọ́. Àwọn náà bà ayé ọjọ́ ọ̀la Nàìjíríà jẹ́ débi tó bá jẹ́ dé yìí. Irú ẹ̀ tó ti ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n yìnbọn síra wọn torí ọ̀rọ̀ òṣèlú. Òṣèlú tí èsì ti bá bẹ́ẹ̀ nìkan, tó jẹ́ pé àwọn ọmọ tá àti ìbí ń bọ̀ wá rúùlù lọ́la, tẹ̀yìn ò ní síbẹ̀ mọ́. Nígbà kan, àwọn Murtala Muhammed ní control orílẹ̀-èdè yìí. Ìgbà kan, àwọn Gowon control ẹ̀. Ìgbà kan, ó kan àwọn bàbá Ọbásanjọ́, wọ́n rúùlù lórílẹ̀-èdè yìí. Bọ̀ lẹ́ni sí àwọn tí ń lọ school lọ́wọ́ ń gbà yẹn kọ́ ní ṣèjọba lónìí ni. Nígbà táwọn Ọbásanjọ́ ń ṣèjọba lọ́wọ́, àwọn tí wọ́n wà bẹ́ẹ̀ lé ní school ní gbogbo wọn wà school, iléèwé. Ẹ wá wo ibi tí ìlú ń lọ. Ẹ̀yin wá yọ̀bọ̀n, òun fẹ́ ń pa ọmọ ọlọ́mọ kiri nítorí pé o sáfẹ́ gbàjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Tó o bá wà gbà tán, àwọn wo lọ fẹ́ ṣèjọba lé lórí? Ṣé báyé Oyinlọlá ṣe rí lónìí, ṣé inú yín dùn sí àtúbọ̀tán Oyinlọlá táyé ò rẹ́kàn pẹ̀lú ẹ̀ mọ́ nínú òṣèlú? Tóyinlọ́lá máa wà bí kan tipátipá wọn ò fi dákọ rẹ̀ n tó fẹ́ dá ńgbà náà lọ́wọ́ sí òpadà dání tí wọ́n yìnbọn pa yẹn sí gbogbo ẹ̀ nítorí ọ̀rọ̀ election. Ṣé kò wá dá nígbà tó dá sí ò dá padà sínú ilé rẹ̀ tí kì í ṣe inú ilé rẹ̀ ló wà lónìí? Ṣùgbọ́n gbogbo tó fi ìrìn àjò ọdún 7 yẹn ṣe kò ní tán nínú history ilẹ̀ Yorùbá. Ara àwọn mistake tí àwọn tọ́pọ̀lọpọ̀ yín ń ṣe nìyẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ń tẹ̀lé yín lẹ́yìn ò ní àròjinlẹ̀ débẹ̀ wípé tó bá dọ̀la, kí ni ó kàn? Ẹ lọ wo ìgbésí ayé Omiṣore. Bọ́lá Ìgè tí ẹ nà ní fìlà lórí ní Ilé Ifẹ̀ níjọ́ náà lọ́hùn-ún, Bọ́lá Ìgè dà? Bọ́lá Ìgè ti kú. Omiṣore dà? Ẹ wo tó dà lóṣèlú orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti ti Nàìjíríà. Gbogbo yín, òwe ní kíní yìí jẹ́ fún yín, òwe, òwe, òwe ọ̀la, òwe ìrìn àjò yín lọ́la. Ṣùgbọ́n ẹni tó bá níròrí nínú yín ní ó ronú débẹ̀. Díẹ̀ nínú yín lọ́lọ́run fún níròrí gidi tí ń ronú. Ìwọ tó ní nǹkan pàtàkì tó fẹ́ fọmọ ìlú pé mo mọ nǹkan tí màá ṣe táyé ìlú ó fi nítumọ̀, Ayé ó bẹ̀ ọ́ ní tó bá ní tòótọ́. Kò nídìí kọ́ ọjà kan tó débẹ̀. Gbogbo ẹ̀dá tí bá ti láyé tí bá ti yọ̀bọ̀n síyàn lórí ọ̀rọ̀ òṣèlú, kò ní kankan tó fẹ́ ṣe fúrílẹ̀-èdè yẹn, kò sí. Ó ní target ni fún gbèsè ayé rẹ̀ àti tàwọn ọmọ àtẹ̀bí rẹ̀ nìkan ní wá. Tó bá jẹ́ pé lódodo Oyètọ́lá àti Àǹbọ̀dé àbí Àǹbọ̀ ní ń bá yìnbọn nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ lọ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́ lónìí, wọn ò ní kankan tó fẹ́ fi san yín lórí. Gbogbo ẹ̀dá tó bá ti yọ̀bọ̀n sọ́mọ yín nítorí pé ó fẹ́ gba ìjọba lọ́la, wọn ò ní oore tán fẹ́ fi san yín, kò sí kẹ́kẹ́. Ẹ má dààmú ara yín lérú wọn. Ní tí wọn ó bí wọn tí ń bí wọn, obìnrin tá a bá ń bá ṣe papọ̀ tí bá ń sọ ní tí ó bí ní ń bí wọn. Kò nídìí kéèyàn yọ̀bọ síyàn, kò nídìí ká máa lọ bá léèyàn kiri inú ìgbẹ́ nítorí pé a fẹ́ dìbò. Níjọ́ tí bàbá Bọ́lá Ahmed Tinubu contest, ọ̀rọ̀ kan wà tí bàbá Bọ́lá Ahmed Tinubu sọ ọjọ́ náà lọ́hùn tó wú gbogbo ẹ̀dá lórí. Gbogbo ọ̀rọ̀ tó sọ, èmi ló kàn, kíníkan kíníkan, ọ̀rọ̀ òṣèlú ni táwọn èèyàn rò pé bóyá ó lo oògùn ni àbó lo agbára kan. Ọ̀rọ̀ òṣèlú ni. Ọ̀pọ̀lọpọ̀ yìí ò ní gbà lónìí torí pé ẹ̀ mọ̀ ń pa ẹ̀. Nígbà tí bàbá wa wọlé, tí wọlé primary yẹn tán, tó wá jókòó níbì kan títí ń jẹun, ó ń bá àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ wá kí bàbá wa tún ọ̀rọ̀ yẹn sọ again pé gbogbo tẹ́lẹ̀ tí mo ṣe yẹn, ó ní tá a bá wọlé, kí ni mo fẹ́ ṣe? Ó ní máa gbà fọlọ́ náà ni. Bàbá Bọ́lá Ahmed Tinubu sọ jáde, wọ́n ní ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ́ halẹ̀ mọ́ra wa. Nǹkan pè lóṣèlú nìyẹn. Ó ní tí wọn bá wà padà dìbò fún mi, eventually bóyá mo lose, ó ní kí ni mo fẹ́ ṣe? Wọ́n padà sílé mi, àdèmọ́ kọrin tuntun mi. Ọ̀rọ̀ yẹn ó tọ́jà àwọn èèyàn gan. Nǹkan pè ní olóṣèlú nìyẹn. Má sì tó rí i pé ó fẹ́ gun àga kan, ẹ̀mí yẹn gbọ́dọ̀ bọ́. Tẹ́ẹ̀mí yẹn bá wá bọ́ tán, ọ sì bá gbórí àga àwọn ọ padà sọ̀kalẹ̀ ńbẹ̀. Bóun lọ́sẹ̀ wa máa feel nígbà tó bá bọ́lẹ̀, ọ máa kára ẹ̀ kún àwọn tó achieve láyé bọ̀, ẹ̀rí ọkàn oníjọ́ gbádùn pé ẹ̀mí lágbájá ọwọ́ mẹ̀sìn ló ti bọ́. Gbogbo nǹkan tẹ́ ẹ máa ronú, àwọn tó pa Bọ́lá Ìgè lénìí, àìmọye inú wọn tí tó ń high position yẹn tí ò tí ì rí bẹ̀ dé. Kí lèrè tí wọ́n ti wá jẹ? Èrè wo wọ́n jẹ? Àwọn tó pa Bọ́lá Ìgè lánàá nítorí ọ̀rọ̀ òṣèlú, èrè wo wọ́n wá jẹ ní òṣèlú lénìí? Ẹ̀rí ọkàn ó máa jẹ́ wọn. Bó ṣe rí lọ nìyẹn, kò sí èrè ńbẹ̀ ju káyé wà lálàáfíà lọ. Ibi tíjọba ti wá ṣe mistake lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ láyé àtijọ́, nígbà tí àwọn táwọn tí wọ́n máa ń pa ètò education, nípa education orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n set up system tá à ń lò, kò sí school tẹ́ ẹ máa dé tẹ́ ẹ̀ ní bá field ńlá gbáyàmú gbáyàmú. Ẹ máa bá field ńlá gbáyàmú gbáyàmú táwọn ọmọ tán bá kàwé tán class, wọ́n ó bọ́ sórí field, wọ́n lọ ṣeré, wọ́n ṣeré ìdárayá. Eré ìdárayá wà very very important. Ẹ wá wò ó, ẹ kà sẹ́yìn láti bí 30 years ago, eré ìdárayá wo ni wọ́n ń ṣe ní schools wa mọ́ ní Nàìjíríà? Ẹ sọ fún mi. Torí gbogbo school tí wọ́n padà accredit láyé bàbá Ọbásanjọ́, gbogbo school tẹ fún ní accreditation pátá tó jẹ́ private school lẹ́nìí, mélòó nínú wọn nínú 100%, like 99.9% ní ò ní program fún eré ìdárayá? Bóòlù àwọn ọmọ òsì ní dàmúgbó, bóòlù wọn ò ṣe ní máa terrorize ìlú. Ṣé ìwé nìkan lẹ́rù pé wọ́n máa kà á gbogbo gbà ni? Wọn ò ní ní eré ìdárayá kan tí wọ́n mọ̀ ṣe ń kọ̀rọ̀. Òun ló bí tramadol mímu, ló bí gbogbo àhín inject ara wa, à ń ṣe àmúgbó kiri, igbó mímu wá di nǹkan gidi láàrin ìlú. Obìnrin bìnrin yóò ti lára blue àbúkẹ́ gbórúkọ ẹ̀, eléyìí tí wọ́n blue lórí ahọ́n yẹn, yóò ti la kó tó bọ́ gbòòrò obìnrin. Nígbà tó jẹ́ pé láyé àtijọ́ eré ìbílẹ̀ ń bẹ, ara wọn tẹ́ pé ẹ ti mọ̀ pé talent eléyìí lù ní ó lù, ẹ ti ráwọn lẹ́gbẹ̀ẹ́ àìjó ní òjò, Ẹ ti lọ́dọ̀ ìdílé pé orin ni ó kọ, wọ́n ṣeré ìdárayá fúnra wọn. Eré ìdárayá yìí, bí ṣe ń lọ lọ́tún ní ọmọ lọ lọ́sì. Competition wà láàrin schools. Wọ́n á ṣe ó ní principal's cup, àbí náà pé game yẹn tó máa ń gbangba yẹn ní secondary school. Ẹ lọ wò, láti primary ni wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n gba game yẹn, wọ́n secondary school máa gbá. Tó bá yá, àwọn state by state tó lọ meet ara wọn. Òun dà mọ́ lónìí. Wọ́n sì ń yan minister for education, kò sí ríro. Wọ́n sì ń yan minister for sports, gbogbo state ló ní commissioner for sports, wọn ò sì ríro, nítorí gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn níyàwó wọn ní private school tí ò sí, kò sí field tẹ́ ti lè jókòó jẹun dẹ̀gbẹ́gbẹ́ jókòó sí eré ìdárayá. Tábàtì rẹ̀ nìkan tó ní building ẹ̀kọ́ ẹ̀kẹ́ni building tòkẹ́tìlẹ̀ méjì, wọ́n fún un l'approval, school ti bẹ̀rẹ̀. Ẹ wá kọ́ school lọ, ẹ kò wá sí eré ìdárayá, kò wá sí eré ìdárayá. Ṣé àmọ́ pé nǹkan tó ba àwọn ayé Middle East jẹ́ nìyẹn? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ta ní rí Middle East kó wá sí World Cup, kó wá kó lọ ṣe competition kankan ní world, wọ́n ń ṣe. Òun ni Saudi náà wọ́n try láti ṣe fáwọn ọmọ tiwọn káwọn bá di terrorist. Wọ́n ní gùn mọ́ gbogbo eré ìdárayá pátá lágbàáyé làwọn náà fẹ́ máa ṣe, táwọn ọmọ òfin ní máa nírò rí pé ìbọn ló yẹ ká lọ gbé, ọ̀run ló yẹ ká máa rò. Ọmọ ò lérè ìdárayá ti ṣe, wọ́n ní kò ní ronú ọ̀run, ọ̀run ní ó máa ro. Ẹ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, wọ́n gbójú ti Nàìjíríà pátá, àwọn tí ò fẹ́ ronú ọ̀run lẹ́ni tí mo gbóhùn tán mú rẹ fún náà. Àwọn eléyìí tó fẹ́ tí ronú ọ̀run náà, wọ́n tó mú rẹ fún náà, wọ́n tó mú gbó. Tọ́lọ́pọ̀lọpọ̀ nínú àwọn alìsó náà yìí ní ń fagbó, ní ń gbé oògùn olóró jẹ káàmọ̀. Púpọ̀ ní wọn ní mo gùn olóró. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí ń ṣiṣẹ́ ìjọba yìí tó wà nípò ìjọba lónìí, olóògùn olóró ni wọ́n tí wọ́n mú, wọ́n ń gbọ́jà. Ẹ wá ẹ̀ka bà orílẹ̀-èdè jẹ́ àti I waste bíi 50 years nínú ìrìn àjò àwọn youth, bíi 30 years gone, 30 years gone. Ẹ jẹ́ kó ní ìtumọ̀ nínú ayé wọn, kó lápá. Ẹlòmíì ò rí fún bọ́ọ̀lù rí. Ẹ rí Nàìjíríà bó ṣe máa ń perform ní competition látijọ́. Ẹ lọ wọlé ní kẹtọ́rọ́ ọmọ kan yọ. Àwọn tó bá lọ gbá bọ́ọ̀lù abroad nìkan là ń rí kójọ tí wọ́n ń gbá bọ́ọ̀lù fún Nàìjíríà. Gbogbo àwọn tí Nàìjíríà ó kọjọ pátá, foreign country náà ti ń gbá bọ́ọ̀lù látijọ́. Dẹ́ ní home base la máa ń lò. Home base ọ̀hún dà tó pé gbà yẹn, ẹ rí ẹ̀rọ ọmọ tó good Mushin níbi bọ́ọ̀lù gbígbá, ẹ̀rọ ọmọ tó good ní Mushin, ní Lagos Island, ẹ rí ní Kaduna púpọ̀, ní Kaduna State nígbà yẹn mo rántí. Ó ń dalẹ́ ní ẹ ti fi àwọn, ẹ ti bà ayé wọn jẹ́. Kò síbi tá ti ń ṣe gbogbo inter sport tá a ṣe tí gbogbo wọn tá lùlù lọ́lé, kò sí gbogbo ọdún kan yẹn mọ́. Ẹ pa gbogbo ẹ̀rẹ́ kúrò school, public school tí wọ́n ti ṣe irú ẹ̀, wọ́n ti bàjẹ́, wọn ò rí kíláàsì jókòó. Gbogbo àwọn tẹ́ ẹ̀ wò, mínísítà kankan tẹ́ ẹ̀ wò lé ní ẹ ní kí gbogbo wọn padà lọ sí primary school wọn, kí wọ́n lọ tó primary school tó ti jáde ká lọ tún ṣe gbogbo ẹ̀ nípa lọ́nbẹ̀ títí. Bàbá Adébóyè tẹ́ ń wò yìí, tí gẹ́gẹ́ pásítọ̀ Enoch Adébóyè, primary school tó ti jáde ní ìlú wọn, ẹni lọ́bẹ̀ kó lọ tún ṣe. Gbogbo àwọn school yẹn, inú ìgbẹ́ náà wà, wọ́n fi wọ́n lẹ̀, wọn ò ṣe kankan lórí àwọn school yẹn. Ibi tẹ́yìn ti jáde nìyẹn, tẹ́ ẹ ti ronú tó yẹ kẹ́dà nínú ayé, ẹ wá fa àwọn kan síbẹ̀ kó máa lọ bẹ̀. Bóun lẹni tí jókòó ńlẹ̀ẹ́lẹ̀ ó ṣe ronú rere? Bóun lọmọ tí òjò ń pa nínú kíláàsì yóò sì wá ní èrò rere? Irú èrò wo lẹ fẹ́ kó ní? Odidi mọ́là ń sọ fún wa pé àwọn ọmọ wọn, àwọn ọmọ àlùmọ́jìrì yìí, kò sí bẹ́ẹ̀ ṣe há 10,000 fún wọn tẹ́wàá fi àdá sí pé kó lọ pààyàn tí ò ní pa á. 10,000 bọ́dọ̀ ti fẹ́ rí? Iṣẹ́ wo ni ó ṣe tí ò fi ní ₦10,000? Ẹ jẹ́ kí wọ́n ní ìròrí ayé, ìròrí ọ̀run lẹ́ni gbogbo àwọn ọmọ wa máa rò. Ẹ máa sọ̀rọ̀ Ọlọ́run fún ẹni tí ebi ń pa. Ìtí ń cause problem tá a ní nìyẹn o, tí ń cause wàhálà káàkiri society wa lẹ́ni nìyẹn. Ẹ wá ready láti ṣe kankan. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ìjọba tẹ̀ ń ṣe lọ́wọ́ yìí, mò ń sọ kankan fún yín, ìjọba yín ò dé grassroots ní jẹ́ káwọn èèyàn sọ̀tá yín. Tó bá jẹ́ pé ìjọba yín kan àwọn ará ilẹ̀ pẹ̀pẹ̀ lára ni, kò sẹ́ni tó lè dúró tì yín. Sọ́ọ̀bì ní òbí lè perform tó yín ni àbá ti kù tá a ti rí ìjọba rẹ̀, tá a rọ́wọ́ rẹ̀, tá a rí ìjọba rẹ̀ pé ó lè ní tóbi kún gọ́ọ̀mẹ̀ntì.
Tí ẹni tó jọjọ ṣiṣẹ́ pé ní olè, pé olè ní bó ṣe wà ń ṣó làwọn àdìbò wa fún, àbí òbí tí tá a mọ̀ pé òpùrọ́ ni, wèrè ní máa ń kọ́ ní nǹkan tiẹ̀, wèrè ní máa ń kọ́ ní nǹkan. Àgbà bí Nàìjíríà ṣe tó yìí, kẹ́ni tí wèrè wá ń kọ́ ní nǹkan làwọn àgbà kó wá control almost 200 people, 200 million people population. Ẹni wèrè ń kọ́ ní nǹkan làwọn àgbà ṣe pé gbọ́n àti ya àti di wèrè nìyẹn. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ tún èrò yẹn pa. Etí káwọn èèyàn tó wà nílẹ̀, oòrùn tó wà lókè ẹ̀ tá sọ gbẹ̀ àwọn bá àlẹ́ ṣé nítorí ọ̀rọ̀ òṣèlú, torí mo gbọ́ táwọn kan sọ pé ọ̀rọ̀ police kí tẹ́ ṣẹ̀ṣẹ̀ state police tẹ́ ṣẹ̀ṣẹ̀ approve yìí, wípé nítorí pé election bọ̀ ni. Mo wo ẹni yẹn tí mo rí pé ọpọlọ ń dun máa yẹn bọ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe ń sìn, ayé ó máa attach ẹ̀ mọ́ ọ̀rọ̀ òṣèlú, nítorí pé ẹ̀yin lẹ kọ́ọ̀sì ẹ̀ fún ara yín. Ìgbà yìí láàárọ̀, àdúgbò yín wá tukún ọkọ. Níjọ́ kìíní àná, mo pariwo, mo ní ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ grassroots. Tẹ́ ẹ bá ná 10 million ní grassroots, ayé òkè gan máa gbọ́n ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ná 10 million lókè, kò ní désàlẹ̀ láíláí, ìsàlẹ̀ òní fìlẹ̀ ẹ̀. Mistake tẹ́ ṣe lé ayé yín nìyẹn. Mistake tẹ́ ṣe lé ayé yín. Ẹ sì ní opportunity, ẹ láwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ tẹ́ ẹ lè lò, ẹ lò wọ́n. Púpọ̀ nínú wọn lẹ́ dànù. Ó affect yín gan, ó affect yín seriously. Nítorí fàtúndé ká máa wòran, ká máa wò yín nírannu lójú kí ìrìn àjò tẹ́rìn lọ́wọ́ yìí ó difficult, ó difficult o. Ẹ má jẹ́ parọ́ tẹ̀yìn jẹ, wàláì. A ní rí jù báyìí lọ lórí ìkànnì yìí lénìí títí tá a fi mákọ̀tò ètò mi wá lórí ìkànnì yìí. Èmi ti ní tòótọ́, bàbá àṣà.